Death to shame. Daddy! Daddy! Why? Daddy! Somebody help! Daddy! Ah! Why would you do this? Kí ló dé tẹ́ fi ṣe léyìí, Daddy? Daddy! Ah! Ṣé ìbọn ò sí bẹ́ẹ̀ ni? Daddy! Ah! Daddy!
Ilé ayé yìí róróró, kí lẹ fẹ́ fi wé wá wí? Kò dàbí ìdá ó fún yẹ, kò dàbí ọfà òbí tí kálukú kọ oró abẹ́lé o, oró abẹ́lé. Sinimá ẹlẹ́rìn dòdò, àwòkọ́gbọ́n àwọn fúnni nímọ̀, rántí ọ̀la o. Òkìkí Films Music Production, ẹ ṣáà ti mọ̀ wọ́n. Àwọn kì í bá wọn rèra sinimá ọlọ́mọ wẹ́wẹ́. Ìwà mi á sùn ọ̀ dandan ní máa wẹ̀yán kankan tónítóní. Máa fúyẹ́ ọkàn mi á fúyẹ́, ọlọ́nfẹ́ ló yẹn ní kíkún. Ọpẹ́ ni mo mọ̀, mo ń ṣọpẹ́ ìwọ́lá tó yàn tá ó fi yó. Ilé ayé yìí róróró, kí lẹ fẹ́ fi wé wá wí? Kò dàbí ìdá ó fúyẹ́, kò dàbí ọfà òbí tí kálukú kàn ṣe bó ti wù, kálukú kàn ṣe bó ti fẹ́. Oró abẹ́lé o, oró abẹ́lé. Sinimá ẹlẹ́rìn dòdò, àwòkọ́gbọ́n àwọn fúnni nímọ̀, rántí ọ̀la o. Òkìkí Films Music Production, ẹ ṣáà ti mọ̀ wọ́n. Àwọn kì í bá wọn rèra sinimá ọlọ́mọ wẹ́wẹ́. Alẹ́ ní tó mọ̀ kó wá wí, kí ló ń jẹ bẹ́ẹ̀ òórùn abẹ́lé. Kò ní lè yé ẹ̀tẹ́ tí gbọ́n àfi tó bá wò ló máa tó mọ̀. Fìdílé kalẹ̀ wá kọ́gbọ́n. Tọ́mí wà alájogun ló ń ṣe kìlọ̀ òórùn abẹ́lé. Ṣíjú omi àtàìrọ̀ ò kì má fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ́. Ilé ayé yìí róróró, kí lẹ fẹ́ fi wé wá wí?
Ṣe nu mọ́tò wa? Mo ní ta lẹ bèrè nu mọ́tò tẹ jókòó sí?
Irú béèrè àgọ̀ wo nìyẹn náà?
Èmi mò ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àgọ̀. Èmi mò ń béèrè àgọ̀ àbí? Mo rò pé o fẹ́ tẹ́. O fẹ́ tẹ́.
My dear, can you imagine? Obìnrin kò ṣáà wá sígbà ó yẹ fi máa embarrass me. Ó dẹ̀ sọ rubbish lẹ́nu.
Àwọn family ẹ̀ ló ń sọ rubbish lẹ́nu.
Èmi.
Àwọn family ẹ̀ ló ń sọ rubbish lẹ́nu.
Yẹ́misí. Káì, ìyẹn ti pọ̀jù fẹ́ tó rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé ti rámbì kan ti tẹ́lẹ̀?
Ẹ kí ló ṣe nu mọ́tò wa?
Ẹ bọ̀ tó wá ní máa bẹ́gbẹ́ ẹ̀ wọ wọlé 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 wọlé. O ní máa bú ẹ̀gbẹ́ ẹ̀, o ní bú àwọn ẹbí ẹ̀. Ẹ̀yà ẹnìkan lè ṣerú ẹ̀ fún ẹ kí n gbà náà. Ìyẹn ti pọ̀jù. Ṣé o mọ family ẹ̀ kankan ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? O dẹ̀ lanu bẹ́ẹ̀ o ní family ẹ̀ ni. Ṣé o mọ bẹ́gbẹ́ ẹ̀ ṣe jẹ́ ni àbọ̀ mọ bí family ẹ̀ ṣe jẹ́ ni? You shouldn't have done that.
Ẹ ò ṣe fóun wí.
Ẹ bọ̀ wọ́n sí má bàa wí later. Òjò mi kí n bá sọ̀rọ̀ àbí wọ́n tó ọmọ yẹn rí tó ń bẹ́gbẹ́ ẹlẹ́gbọ̀n. Ṣé you're right kó máa bẹ́gbẹ́ ẹlẹ́gbọ̀n?
David, David, ó máa ń lọ.
Ẹ Gòláyàtì, mo máa lọ, mo máa lọ.
O fẹ́ fi mílẹ̀ síbí ni.
Ilé pápá òfin ẹlẹ̀ wọ́n tó rọ̀ kó ṣe rọ̀.
Jọ, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, má ṣe báyìí sí mi jọ ẹ, má jẹ́ kí oúnjẹ kó oúnjẹ bọ́ lẹ́nu mi. Ẹ kò sí nǹkan tí màá fi máa gbọ́ bùkátà nínú ilé tó bá jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi.
Mo ti ní kó dìde ńlẹ̀. Táwọn bọ́ ẹsẹ̀ bá báyìí báyìí nǹkan.
Jẹ́ kán bá mi bí báyìí, tán bá bá mi bí, àwọn fúnra wọn á join mi láti máa bá mi bẹ̀bẹ̀.
A ní kó dìde kó jókòó. Kí bẹ́ẹ̀ ni màá jókòó sí wá jókòó sórí àga. Má sọ mí lẹ́nu.
Ó ti dá báyìí.
N tí mo fẹ́ ò pọ̀ o. Mo kàn fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá bá mi gbé ẹ. Nǹkan tí mo ṣe fún ẹ tí mo fi deserve kó o máa disgrace mi ní gbangba. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ kó máa bá mi san salary ẹ kórókóró sínú account mi. Bẹ́ẹ̀ ni, mi fẹ́ kó máa nànà kùnà.
Ó dájú mi nìyẹn, má ṣe bẹ́ẹ̀. Ẹ wo, ok, jẹ́ kí n kúkú jẹ́wọ́ gbogbo ẹ̀ fún ẹ. Sórí lady yẹn, àbúrò ìkan lára àwọn ọ̀gá wa tó wà in charge promotion wa ni. Ó dẹ̀ ti pinnu láti help mi. Ok, ìwọ náà wò, tó bá ṣọ́ mi látọjọ́ ẹ̀, orí ASP ni mo jókòó ká. Gbogbo àwọn ẹgbẹ́ mi tí a jọ jẹ́ DPO tẹ́lẹ̀, àwọn ti di DSP, wọ́n ti DSP. Jọ, ńgbà tí n bá ṣe tìkọ̀ kábé tí mi ò lọ, ìgbà wo gan láyé ò ní fura pé DPO tí mo wà lórí ẹ̀ yìí, ńṣe ni mo lo ẹsẹ̀ láti débẹ̀? Ìyẹn ni mo ń sá fún jọ.
Okay.
Ó ṣe.
You can go ahead.
Kí n go ahead?
On one condition. Mo gbọ́ pé o ti ra mọ́tò fún lady yẹn. Mo fẹ́ kó o ra mọ́tò tèmi náà.
Rárá o, mi ì ra mọ́tò fún un. Ebi torí nǹkan tí mo fẹ́ kó ń bá mi ṣe ni mo ṣe ra kékeré yẹn fún.
Ìyẹn ò kàn mí. Torí nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ ló má ṣe ra tèmi náà.
Àmọ́ mi kò sówó lọ́wọ́ mi báyìí.
Kò káyé o. Tó mí tẹ̀jẹ̀ náà fi máa ń wá owó kù. Àbí kò ṣeé ṣe?
Ah ah, ṣe ṣe, máa gbìyànjú ẹ̀. Ẹ ṣé mo lè jókòó sí?
Mo ti ní kò dìde kó jókòó látẹ̀kàn. Tó bá ti ṣe ṣe, kò sí yọ̀rọ̀.
Ó sì wá jẹ́ àtàkàrà àti mọ́sà àtọ̀gẹ̀dẹ̀ ló wá di eegun ẹran lẹ́nu èmi báyìí. Báwo ló ṣe jẹ́ pé mi ni mo máa ń bọ́ sọ́wọ́ àwọn ọkùnrin ẹlẹ́tàn?
Èmi kan náà ni mo tún kó sọ́wọ́ David po. Ẹni tó sọ fún mi pé ìyàwó òun ti lọ. Ìyàwó ẹ̀ tó sọ fún mi pé ó ti lọ ló wá ń fi mí ṣẹ̀sín níta gbangba. Àti pé kí lòun àti ìyàwó ẹ̀ gan dúró ṣe láyé?
Madam, result test yín ni.
Ẹ ṣé, doctor.
Màá advice yín kẹ́ ẹ lọ ṣe cleaning kó tó fertilize.
Ẹ ṣé gan ni, doctor. Ṣẹ́rí, èmi á fẹ́ yanjú complaint ilé mi náà kí ìdí ọtí má bàa jàjàbọ̀. I will definitely come back for that.
Ọ̀rọ̀ yín yé mi. Mo feel nǹkan tẹ́ ń feel. Nígbàkigbà tẹ́ bá ti ṣe tán, mo wà ní báyìí fún yín.
Ilé ayé yìí róróró, kí lẹ fẹ́ fi wé wá wí? Kò dàbí ìdá ó fún yẹ, kò dàbí ọfà òbí tí. Kálukú kan ṣe bó ti wù, kálukú kan ṣe bó ti fẹ́.
Yeah. Oh, gentlemen.
Ọ̀rọ̀ abẹ́lé o.
Have your seat. Mo ń gbọ́ ọ̀rọ̀ yín yẹn sí.
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé gidi gan ni pé ẹ fún mi láàyè láti rí yín. Mo fẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe ojúlólójú ṣàánú ṣẹ́gẹ̀t, torí kí n má bàa settle custom ni mo ṣe gbé mọ́tò mi gba Èkó, torí kò sérè púpọ̀ lórí mọ́tò yìí. Yeah.
Ok. Ẹ wọ́n ní ẹ sọ pé àwọn ọmọ mi ò ní right láti béèrè insurance papers lọ́wọ́ yín.
Ọ̀gá, bẹ́ẹ̀ ni. Federal Road Safety Corps nìkan ló lè bi mí pé ibo ni insurance mi wà tí mo dẹ̀ máa fún.
Ìgbà tán béèrè custom papers lọ́wọ́ yín kọ́?
Ah, ah, ọ̀gá, ọ̀gá, ẹ̀yin náà ẹ̀gbọ́n kẹtẹ sọ sílẹ̀, customs paper. Kí ni tọlọ́pàá tó ń béèrè custom paper lọ́wọ́ mi? Ṣáwọn jẹ́ alájogun custom ni?
I like that.
Ẹ jọ̀wọ́, ẹ gbé mọ́tò mi fún mi kí n máa lọ.
Èmi máa ń like kéèyàn mẹ́tọ́ ẹ̀ gan. Ah, no, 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 ẹ dẹ̀ impress mi ṣá. I like that. Ẹ̀ẹ̀kan tí lè gbé mọ́tò yẹn lọ ni. Anyway, àwọn boys tí wọ́n mú yín, wọ́n ò sọ̀rọ̀ fún yín tán ni. Wọn ò mọ̀ọ́mọ̀ sọ fún yín níbi tán ti mú yín yẹn. Kò ní wọ́n ṣe jẹ́ kẹ́ ẹ dé station bí báyìí. Ọkọ̀ tó wà lọ́wọ́ yín yẹn, stolen vehicle tó pé wọn ò mọ itú tẹ̀lé pa, òun ni wọ́n ṣe tán yín wá síbí. In fact, ẹni tí àwọn olè gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, ẹni yẹn ti kú. Therefore, Mr. Ajirotutu, you are under arrest for being in possession of stolen good. You are a suspect in robbery and all cases connected to the vehicle in question.
Ọ̀gá.
Ish. Gentlemen, you are advised to remain silent, as anything, any utterances from you shall be used against you in the court of law.
Sergeant. Sir. Whisk him away.
All right, sir.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Sergeant. Sir. Ọ̀gá.
All right.
Ọ̀gá. Side kó máa wọn lọ straight. Ìwọ, ó ń proof fún mi nìyẹn, kó ń mú òfin. Wọ́n bá mi sọ̀rọ̀ lájogun. Alájogun wà lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ mi wà níbí báyìí ni. Alájogun lè dọ́dọ̀ mi, mi ló dẹ̀ ní wá sọ́dọ̀ ẹ̀.
Gbé mi sọ̀rọ̀, ṣé mi jẹ́ lájogun? Wàhálà. Wọ́n fi máa lo bí oṣù kan bẹ́ẹ̀ yẹn wà mọ̀ pé lájogun wà láyé, èmi náà wà láyé mi. That is just it.
You are mad. Totally mad. Ìwọ lead àwọn boys jáde, ẹ wá lọ, ẹ lọ ń fi òfin tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ kan, ẹ lọ fi ń gbéyàn. Ẹ ṣe rò pé everybody tó ń rìn káàkiri ìgboro ni ò mọ right ẹ ni?
I'm sorry, sir. Once again, thank you very much, sir.
Má dúpẹ́ lọ́wọ́ ti tèmi. Awo lèmi, ọ̀gbẹ̀rì lẹ́yìn. Awo tèmi ò dẹ̀ ní tójú ọ̀gbẹ̀rì tí ẹ̀ dá fánù. Ó ṣèwọ̀.
Ẹ sir, báwo ni ká ṣe ṣe mọ́tò yẹn?
Yeah, good. Ẹ gbé lọ sí workshop. Kan change paint ẹ. Ẹ change engine number ẹ. Kó wá lọ sílé fún madam.
But tí màá yẹn bá padà béèrè mọ́tò yẹn ńkọ́, sir?
Bírèkè. Epo tí alákàn bá ti fọ̀ sílẹ̀ kò ní rójú ráyè fi sebẹ̀, kò ní lè béèrè. And by the time tí ó bá fi máa lò bí ọjọ́ 7 nínú cell ńbẹ̀ yẹn pẹ̀lú handcuff ní ọwọ́ méjèèjì tí yẹn ń yùn yùn tó fẹ́ẹ̀ gé tán, fúnra ẹ̀ ló máa mówó jáde lápò tó bá máa bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́pàá, ẹ dákun, ẹ bail mi. Tó bá dẹ̀ tiẹ̀ wá jàjà ráyè béèrè, á dẹ̀ sọ pé wọ́n ti transfer case ẹ̀ lọ sí area 7. Ògbólógbòó olè gan tó bá jẹ́ ọmọ ilẹ̀ yìí kò ní gbàdúrà kó lọ sí area 7 láéláé. Ẹ máa mú yẹn lára ọ̀gá, ó yẹ kó ti já. Ó máa tap anointing yẹn lára mi. You know, anyway, 100,000 yẹn, owó àtàwọn boys tó kù, ẹ pín.
Thank you, sir.
Ẹ ṣe mọ̀ yìí pé ọmọ tó bá ti mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun. Àti pé ẹni tó bá dáyé jẹ, á dáyà jẹ. Ẹ sórí àwa, èmi àtẹ̀yin, bad eggs la jẹ́ nínú profession yìí. Báràlú ṣe ń gbàdúrà, mọ́dẹ̀ ń ṣépè ní ká pè ní. Tán pé gbogbo ẹ̀yin ọlọ́pàá burúkú, Ọlọ́run á flush yín dànù. Táwọn tá a jọ wà nídìí iṣẹ́ náà, táwọn náà ń pé gbogbo ẹ̀yin tó rí bíi tiwa, Ọlọ́run á flush yín dànù. Àwa náà máa gbàdúrà pé kọ́lọ́run má tí ì flush wa báyìí. Èkó tí ẹ̀ bínú flush wa tá a bá ti wọ 150.
Torí àwa là ń ṣe bẹ́ẹ̀ báyìí, sir.
Àwa là ń ṣe. President sir.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Báwo ni nǹkan? Èwo la rí gbọ́?
Ọ̀gá ní kí n gbé mọ́tò kan wá sílé fún yín ni mà.
Wádà.
Ó wà níta mà. Àmọ́ kọ́kọ́rọ́ ẹ̀ nìyí mà.
Wèrè mọ́kọ ìyá ẹ̀. Má lọ́n tiẹ̀. Ọmọ àlè. Kò tí ì mọ nǹkan kan. Tó bá táyé wá, kò ní ṣerú ẹ̀ mọ́.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí DPO?
Kí ni tó fẹ́ rí wọn fún?
Ẹ jọ̀ọ́, ẹ bá ń jíṣẹ́ nítorí Ọlọ́run pé mo fẹ́ rí wọn.
Ọ̀dà, mo ti gbọ́. Thank you. Officer.
Yes.
Jọ̀ọ́ bá mi sọ fún ọ̀gá pé man smuggler yẹn ó fẹ́ rí wọn.
All right, màá bẹ jíṣẹ́ fún wọn.
Pẹ̀lẹ́. Sí Títílayọ̀, èèyàn kì í fẹ́ràn nǹkan báyìí kù. Nǹkan tó kàn ṣe pàtàkì jù ni pé tírú ẹ̀ bá ti ṣẹlẹ̀ síyàn, kéèyàn learn láti continue pẹ̀lú life, okay? Kéèyàn má jẹ́ kí ìrònú yẹn kó rí òun mọ́lẹ̀ débi pé òun ò ní lè ṣe nǹkan kan mọ́. Okay?
Yes, sir.
Pẹ̀lẹ́. Láàárín èmi àti ẹ, kí ni nǹkan tó fẹ́ ká ṣe fún bọ̀bọ́ yẹn?
Sir, ẹ lè understand nǹkan tí mo ń pass through.
Oh God.
Imagine the insult. Ẹ wo iṣẹ́ mi. Ẹ wo irú àbùkù tí ìṣẹ̀lẹ̀ yìí lè kó bá iṣẹ́ mi. For now, sir, mi ò tiẹ̀ tí ì lè ro nǹkan kan. Ẹ jẹ́ kó ṣì wà níbi tó wà yẹn. Ẹ jẹ́ kó wà nù cell ńbẹ̀.
It's okay. It's okay. It's okay. Máa wo nǹkan tá a máa ṣe sí. Ṣùgbọ́n mo fi ń dá ẹ lójú pé ilé-iṣẹ́ yìí kò ní jẹ́ kí ìyà yẹn jẹ gbé.
Thank you, sir.
Yeah, you're welcome. Àbí wà lọ fún off ni?
No, sir. I'm all right. Alẹ́ ọ̀la ni màá resume night.
Okay. Wàá lè máa fi day, wàá fi máa calm down and all that. It's fine. Mo dẹ̀ máa rí ẹ nírọ̀lẹ́, okay?
Okay, sir.
All right.
Thank you, sir.
Orí gbajúmọ̀ kọjá, ọsàn kọ̀ kò jábọ́ ńgbà yẹn. Mo mọ̀ pé ọmọ wèrè yẹn ló máa fi lè ṣèfàjẹ́. Má ṣe o. Yes, come in. Ah, ọ̀rẹ́ mi amòfin. Well.
Sir.
Yeah. Kúṣẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀.
Ó ti dìde, dìde. Ah, gbogbo nǹkan ló ní òfin. Ah, ó lè máa bẹ̀rẹ̀ bọ́lọ́pàá sọ̀rọ̀, kí ló dé? Anyway, má ti kánjú púpọ̀ jù. Torí pé a ti fẹ́ ṣetán pẹ̀lú papers transfer ẹ̀ tí wọ́n fi máa gbé case ẹ̀ lọ sí Abuja. And do you know one thing? DIG ti show interest. Èmi ò tiẹ̀ mọ̀ wípé ẹni tí wọ́n pa sínú ọkọ̀ ẹ, bóyá bíi niece wọn ló jẹ́. So wọ́n dẹ̀ ti decide láti take case yẹn up. Máa gbọ́ àṣírí ìdánwò kan tí màá sọ fún ẹ rẹ̀. Make sure wípé o wá lọ́ọ̀yà kan tó gbónu dáadáa, tó gbójú, tó dáńtọ́. Tó bá rí SAN gan-an, kò sí nǹkan tó burú pẹ̀lú ẹ̀. So that tó bá fa case yẹn lọ, fa case yẹn bọ̀, fa lọ, fa bọ̀, kò ní affect ẹ púpọ̀ jù. Wọ́n á lè bẹ change case yẹn láti murder wá sí manslaughter. Torí pé kò ní nítumọ̀ kan fún rú ẹ ní bíi 170 years. Ẹ ṣé wọ́n fẹ́ pa ẹ́ ni? Ah! But tó bá ṣe fà lọ fà bọ̀, wọ́n sì lè máa bá ṣe ń bí 20, 25. Ó ṣe máa rí ilé ayé ẹ lò.
Ah, ìyẹn náà pọ̀.
Okay, anyway, kí ni nǹkan tó rò pé a lè ṣe ń sìn?
Ọ̀gá, mo wá bẹ̀bẹ̀ ní sir. Mo ti gbà pé mo ti ṣe mistake, sir.
Ó ṣe mistake, ó ṣe mistake fún yàn láti claim right.
Ah, ọ̀gá, ọ̀gá, rárá mi mú fín.
Ó ṣe fẹ́ máa ṣe mistake ń sìn ni. Ó lẹ́bẹ̀ẹ́ yìí gangan ni mistake, okay?
Mo fẹ́ ká dọ́gbọ́n gbàgbé mọ́tò yẹn sí bíbá. Kẹ́ mo wá fẹ́ tọrọ bail ní sir.
Ah, bail. Ah, ìyá lè díẹ̀. Òótọ́ o lẹ́tọ̀ọ́ sí bail o, torí èmi ò ń gbogbo nǹkan tó bá ti ń ṣe pẹ̀lú òfin, mi ò fẹ́ bẹ́ẹ̀ fà á torí ó mọ̀.
Mi mo fi.
O lẹ́tọ̀ọ́ sí bail ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. But tí bá ní mo fún ẹ bail nsìn, explanation wo ló fẹ́ kí n fún àwọn superior officers mi lókè lọ́hùn? Ẹ́ ah, ìyẹn á le díẹ̀ fún mi láti ṣe.
Ah, ọ̀gá, ẹ̀yin ò lè ẹja ṣe báyìí. Mo máa ṣọmọlúàbí.
Ó máa ṣe kí ni?
Ọ̀gá, mo máa ṣọmọlúàbí. Gbogbo tó bá dẹ̀ yẹ kẹ́ dí pẹ̀lú ọmọlúàbí mi, a máa fi dí bẹ́ẹ̀ yẹn sir.
Ọmọlúàbí.
Mo ní ibi tó bá yẹ ká dí, a máa fi ọmọlúàbí mi dí bẹ́ẹ̀ yẹn sir.
Bá mi break yẹn down, owó kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ ń bá túmọ̀ òfin ṣòro bá sọ̀rọ̀ jù.
Ah, ọ̀gá mi ò fi kankan.
Ṣọmọlúwàbí. Well, let me think about it. Jẹ́ kí n rò ó, máa jẹ́ kó mọ bó ṣe máa lọ, okay? But for now, jẹ́ kí wọ́n sì fẹ́ sí cell náà. Ṣùgbọ́n ṣe máa lọ cell.
Ẹ jọ̀ọ́ sẹ́, má jẹ́ padà lọ síbẹ̀.
Àní o máa lọ cell náà, a máa ṣe pápápá. Ah, wo òde o, òde o. Torí ẹni tó bá yẹ kó wáyé kó jẹ́ lọ́ọ̀yà, tí ò bá wá jẹ́ lọ́ọ̀yà tó lọ di fàyàwọ́, kó mọ̀ pé ilé ayé gba jẹ́jẹ́ o, okay? Mo ti gbọ́, màmá máa yanjú ẹ̀. Ó yẹ kó ti diet, ó ṣì wà síbẹ̀.
Alágbára máa mẹ́rùn.
Ẹ má bínú pé mo dá yín dúró. Kí ni nǹkan tí ẹ rò pé mo lè ṣe fún yín gan?
Ẹ ṣeun, ìrànlọ́wọ́ náà là bá wà. Ẹ rí àbúrò rẹ̀ ní, ẹ dákun.
Ọ̀gá, ẹ̀yin náà mọ̀ wípé ọmọ inú ọgbà lẹ̀gbọ́n mi, kò lè ṣíṣú yọ.
Ẹ òótọ́ ni, mo mọ bàbá ẹ̀, ṣùgbọ́n ẹ má gbé lọ síbi tí ẹ̀ ń gbé lọ yẹn o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ yín ti ṣe statement ṣá? Ṣé ẹ mọ̀ pé obìnrin tó rape yìí, ǹjẹ́ ẹ mọ̀ pé ọlọ́pàá ni?
Ẹ́?
Officer.
Ọlọ́pàá? Ah.
Now.
Ẹ dákun officer, gbọ́ wá rí báyìí, ìrànlọ́wọ́ wo lẹ́yìn lérò pé lè ṣe fún wa?
Ẹ mú mọ̀ pé ẹ̀yin mọ̀ òfin dáadáa. Ṣé rí, kò lè rọrùn o. Ẹ wò báyìí. Nínú yàrá tí ọmọ yín ti rape èèyàn, ₦240,000 òun ni ọmọbìnrin ọlọ́pàá yẹn sọ pé ó pòórá.
Ẹ́, ₦240,000. Ah, grandpa. Ṣé kìí ṣe wàhálà ńlá ni bọ̀dá mi kó ara wọn sí?
Ìpanumọ́ àti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹ. Ẹ dákun officer. A tàn padà wá rí àlọ́ à ń bọ̀ ni.
Ok, kò burú.
Ẹ pẹ̀lẹ́.
Mo rò pé wèrè làwọn eléyìí ṣá. Bàbá the same boy náà ló fún mi ní wàhálà bí ọdún mélòó kan sẹ́yìn kó tó di pé Ọlọ́run bá mi pa. Anyway, Ọlọ́run tó bá mi ṣiṣẹ́ yẹn ò tí ì kúrò láyé. Ẹ̀wọ̀n lọmọ yín máa kú sí. Àwa wí eléyìí mí bí ẹni pé ó wà lórí ọkùnrin. Grandpa, grandpa, kò burú. Ọlọ́run jẹ́ kí n ráyè pẹ̀lú ẹ̀. O máa mọ̀, o máa.
Alágbára máa mẹ́rùn. Ẹ lágbára níwọ̀n.
Boss, kí wàá ní ọ̀nà àbáyọ báyìí? Because mi ò expect yín kẹ́ fi mọ́tò yẹn lẹ̀ síbẹ̀ kẹ́ tó lọ sanwó mugun. Boss.
Èmi náà nìyẹn o.
I'm sorry.
Èmi ni mo sanwó mugun yẹn.
I'm sorry, boss. I'm sorry.
Orí mi bẹ́ẹ̀ ni tó sanwó ẹ̀jẹ̀ ní Badams. Kò sí wàhálà. Ó mọ̀ pé mọ̀jàmọ́sá là máa kíkanjú lójú ogun. Bákin bá mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn máa ń bógun lọ ni.
Oh. Kapo. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní báyìí. Oh, nice, nice. Ìyẹn náà nice. Ẹ̀yìn mìíràn ni mo wò tẹ́lẹ̀, mi ò rojú ẹ̀. Ẹ má bínú, Kapo, ẹ má bínú, ẹ má bínú. But kí ló máa ṣẹlẹ̀ sí mọ́tò tí máa gbé lọ fún ìyàwó ẹ̀?
Ewúrẹ́ tó wọ ṣọ́ọ̀bù aláwo àti ewúrẹ́ àtàwo àtàláwo, wọn ni wọ́n waste.
Better. Better.
But Capo, the earlier the better.
Alẹ́ ní tó mọ̀ kó wá wí kí ló ń jẹ bẹ́ẹ̀ òró abẹ́lé kò ní lè yé ẹ̀tẹ́ tí gbọ́n àfi tó bá wò ló máa tó mọ̀ fìdílé kalẹ̀ wá kọ́gbọ́n ṣíjú omi àtàìrọ̀ kì má fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kọ́. Ilé ayé yìí róróró kí lẹ fẹ́ fi wé wá wí kò dàbí ìdá ó fún yẹ kò dàbí ọ̀fà ó.
Ẹ jọ̀ọ́ uncle, ebi ń pa mí, mi ti jẹun látàárọ̀.
Oúnjẹ gan lọ́wọ́ bí wàá jẹ. Mo rò pé wọ́n bá mi ṣe ọ́.
Ẹ jọ̀ọ́, kí ni mo tí ì ṣe? Àbí gbogbo nǹkan ló ń jọ yín lójú ni? Kí ni mo tí ì ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣèbéyàn ló ń rape under age.
Mi ò mọ̀. Wé mi àti ọ̀lọ́rọ̀ oníbàárà ìfẹ́ di. Sí o. Òpònú.
Èmi náà.
Ọmọ tó yẹ kí wọ́n lù lù kan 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 lù pa síbi ọ̀nà.
Sergeant prison.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ebi ń pa òun kóun ò tí ì jẹun látara.
Orí ẹ̀ ló burú. Ṣé aláya ìgbóúnjẹ wá síbi tó fẹ́ jẹ?
Stupid. Ṣé mi ló rẹ léyìí fún? Ó tutù sá.
Dandan ni alẹ́ yìí, dandan ni ìwà bàjẹ́ tó mú dání alẹ́ yìí, dandan ni ìwà bàjẹ́ tó débi fìlà alẹ́ yìí, dandan ni. Ọ̀gá ọlọ́pàá ó ní iná bíta ló fi tì í ẹjọ́. Gbogbo wa bàjẹ́ ayé yìí, ọwọ́ ẹ̀ máa ló tán sí. Mo bá ẹ bò, mo bá ẹ pọ́n. Mo bá ẹ bò, mo bá ẹ pọ́n, máa gbé sí ẹ ní kíkún. Alẹ́ yìí dandan ni.
Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ lówùúrọ̀ yìí ló ń kéde ikú ọ̀gá ọlọ́pàá fún ìjọba ìbílẹ̀ Bójúrí, ASP David Ìgbàlájọbí. Ọ̀gbẹ́ni Ìgbàlájọbí ni àwọn amọ̀òkùnsìkà kan pa nínú ilé rẹ̀ lóru òní. Ìwádìí àwọn ọlọ́pàá ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà. Kí Ọlọ́run ṣọ́ àwa tó kù, kí ó sì fi ojú àwọn olubi hàn. Ẹ̀yin èèyàn wa.
Títílayọ̀.
Sir.
Ẹkún ò lè solve problem yẹn. Àyàfi tá a bá rẹni tó ṣiṣẹ́ yẹn, òun lọ̀rọ̀ tó lè lójútu ọ. Is anybody here ready to unravel the killer of our boss with last pint of his blood?
I'm ready, sir.
Mo ṣetán, sir.
Èmi náà ti ṣetán, sir. I'm ready.
I am ready to lay down my life, sir.
We are ready.
Yes, sir.
Sir. Ṣé guard ni wọ́n ìṣá? Adójútì ní pátápátá gbáà ni ẹ́.
Kì í ṣe ẹjọ́ mi. Mo gbìyànjú, omi ló pọ̀ jọkà lọ.
Dákẹ́ ńbẹ̀, omi wèrè wo ló pọ̀ jọkà lọ? O ò mọ̀ pé ó sàn kó kú ju bí o ṣe wà láyé lọ.
Ṣé gbogbo nǹkan tó mọ̀ pátápátá ló ti kọ sínú statement yìí?
Bẹ́ẹ̀ ni, gbogbo tí mo mọ̀ ni mo ti kọ.
You know what? Return him to the cell. Tó bá padà dé, jẹ́ ká lọ ṣiṣẹ́ lórí bullet yẹn. Bóyá a lè trace ẹni tó ní ìbọn yẹn.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ bá mi ṣiṣẹ́ lórí ikú tó pa ọ̀gá, bóyá ọrùn mi á fúyẹ́.
Will you shut up? Ṣé torí wọn tí ìlú tiẹ̀ bàjẹ́ ló ṣe ń lẹ́nu ọ̀rọ̀?
Stand up, jọ. Oníkọ̀tọ̀kọ̀tọ̀.
Kí ló fẹ́ ká ṣe lórí ọ̀rọ̀ boy tó ń ṣe yẹn? Ó ti ń lo 4 days níbẹ̀ yẹn.
Ọ̀gá, nǹkan tó wà níwájú wa báyìí pọ̀ ju ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn lọ. Ẹ jẹ́ kó ṣì máa wà ńbẹ̀.
Tó bá ní bọ́rọ̀ yẹn ṣe ká ẹ lára tó ló máa influence ẹ wàá ṣì wà o. Bó ní kẹ̀kẹ́ bá ní bí ebi ṣe ń pa òun tó, òun ló ṣe máa jẹun, ló ṣe máa bu òkèlè. Á jẹ yẹn tàwòtàwò o.
Mo mọ̀ ń pò tí pẹ́ ń bẹ̀ yẹn lóòótọ́. Àmọ́ mi ò ṣetán láti treat case ẹ báyìí. Ẹ jẹ́ kó ṣì wà ńbẹ̀ kí n fi yẹn yanjú ọ̀rọ̀ ọ̀gá.
Ìyẹn á lé díẹ̀ o. Nǹkan tá à ní lè defend legally. Òun kẹ̀dẹ̀ rí ààrẹ nìkan kan béèrè ẹ̀ débi tá a máa rẹ́ nìkan kan halẹ̀ mọ́.
Sir, àbí kí n rò bẹ́ẹ̀ mọ́ ikú ọ̀gá ni?
Ìyẹn máa le. Inú cell ló wà nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Báwo la ti máa explain kó jáde láti inú cell lọ́dọ̀ wa?
A lè sọ pé Ó break cell ni now.
Títílayọ̀, a máa ní the proof. Àbọ̀mọ̀ ibi tí a bá dẹ̀ tó wá ń gbìyànjú láti sọ ẹnìkan sínú òkun, àwa gangan pàápàá a lè tibẹ̀ ká kó síbẹ̀ ká dẹ̀ ṣègbè o.
Okay. What do you suggest, sir?
You think. Think more. And let the spirit of forgiveness guide your thought.
Okay, sir. Ẹ jẹ́ ká tú sílẹ̀ kó máa lọ. Mo máa close case ẹ̀. Nítorí kò rọrùn fún mi láti kó irin méjì bọ iná lẹ́ẹ̀kan ṣoṣo. Ó máa tún padà kó sí mi lọ́wọ́.
Ṣé nǹkan tó sọ yẹn dá ẹ lójú? Sótínú ọkàn ẹ wá?
Bẹ́ẹ̀ ni sir. Tí ikú ò bá pa ẹni tó ń dáni lóró, tí òòṣà òkè ò bá pa ẹni tó ń ṣe ní níkà, bó pẹ́ bóyá, orí á dìde jà fún ni.
Ọlọ́run dẹ̀ máa jà fún ẹ. Go and prepare your withdrawal form. I will sign it immediately.
Okay, sir.
Wẹ̀ lọ kúkú wí. Ìwà mi dáríjì mi o, má fọ̀rọ̀ mi sí wọn lẹ́nu.
Ẹ kú ọ̀rọ̀ yẹn, madam.
Ẹ ṣé o.
Ọlọ́run á dúró tì yín.
Àmín o.
Olè ò kí ń jàgbá kó má ṣe lójú fìrí. Ǹjẹ́ ẹnì kankan tí ẹ wà tẹ fura sí bí wípé ẹni yìí ló lè ṣe okùnfà ikú ọ̀gá wa?
Kò ṣe mí lójú fìrí nítorí pé mi ò lè sọ ní pàtó ẹni tó ṣiṣẹ́ yẹn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé àṣírí àṣebí ò ní bò ó.
Another question, ma. Ǹjẹ́ mọ̀ bóyá ọ̀gá ní relationship mi? Ẹ má bínú o, pé bóyá wọ́n fẹ́ ìyàwó kan síta tàbí kí wọ́n máa fẹ́ ìyàwó kan síta tó ṣeé ṣe kí wọ́n ní gbólóhùn asọ̀. I mean èdè àìyedè láàárín wọn.
Mi ò lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n obìnrin kan wà tí mo máa ń kìlọ̀ fún ọkọ mi lé lórí.
Obìnrin kan wà.
Bídèmí Àjàyí lórúkọ mi. Lóòótọ́ ni mo ń date olóògbé. Èmi àti ìyàwó ẹ̀ dẹ̀ ti jà rí. Kò lè wù mí kí n pa olóògbé torí pé aláàánú mi ní kópa ribiribi nínú ayé mi.
Madam.
Yes, sir.
Ṣùgbọ́n ìwádìí wa fi hàn wípé olóògbé máa ń ṣe àwọn nǹkan tó bí yín nínú gan. Pàápàá jùlọ ní kòpẹ́kòpẹ́ sígbà tí wọ́n kú yẹn, wọ́n ṣẹ̀ yín lẹ́sẹ̀ kan tó dùn yín.
Ṣé pé bóyá ó ṣẹ̀ mí?
Question yẹn simple. Ẹ̀yin ẹ kàn dáhùn.
Ẹ wò, kò sí agbémájà, ajàmátàn ni ò sùn. Lóòótọ́ a máa ní differences wa, but kì í ṣe pé kó kú. Ikú ẹ̀ ò dá nǹkan kan fún mi. Ikú ẹ̀ ò dá nǹkan kan fún mi.
But madam, ìwádìí fi yé wa pé ẹ ní lọ́kàn láti fẹ́ olóògbé kó tó di wípé ẹ mọ̀ wípé ó níyàwó ńlẹ̀.
Lóòótọ́ ni. Nǹkan tó sọ fún mi ni pé kò síyàwó nílé òun.
Ẹ dúró, madam. Nǹkan tí ẹ̀ ń sọ ni pé bí wọ́n ṣe sọ fún yín pé ìyàwó àwọn ti lọ yẹn, tẹ́ dẹ̀ padà mọ̀ pé kò tíì lọ yẹn, ó dẹ̀ ti tán lọ́kàn yín bẹ́ẹ̀ náà. Ṣé kò lè jẹ́ wípé ẹ̀yin náà ronú pé kàkà kíkú má jẹ́ ṣìṣe pé yóò fi ṣàwàdà nù?
Ah.
Ẹ dé o, ẹ dé o. Gbogbo nǹkan tí mo mọ̀ ni mo ti sọ fún yín yẹn.
Madam, ẹ má bínú, ẹ má bínú. But ẹni lọ́kàn pé tá a bá tún nídìí yín, a máa pè yín.
Ẹ jọ, ṣé mo lè máa lọ?
Sure. Ẹ lè lọ. But ẹ má bínú pé a tún lè pè anytime tí ìwádìí wa ò bá ti parí.
No problem.
Pause, pause, pause. Ẹ reverse there. Ẹ play. Ẹ ṣe mọ nǹkan tó máa ṣe fún mi? Ẹ bá mi get soft copy kìíní so that màá lè study ẹ̀ fún ara mi. Mo fẹ́ mọ ibo ló ti rí ìbọn tó mú dání yẹn. Then movement yẹn náà look suspicious.
Mo ti gbọ́ sir, màá produce ẹ as soon as possible, sir.
Ẹ jẹ́ bá mi ṣe yẹn. Ẹ ṣé.
Ẹni tó mọ̀ kó wá wí kí ló ń jẹ bẹ́ẹ̀ òró abẹ́lé kò ní lè yé ẹ̀tẹ́ tí gbọ́n àfi tó bá wò ló máa tó mọ̀ fìdílé kalẹ̀ wá kọ́gbọ́n ilé ayé yìí róróró kí lẹ́
Ẹ̀gbọ́n mi, nǹkan tó sún yín débẹ̀ gan-an ni mi mọ̀. Pẹ̀lú bí obìnrin ṣe pọ̀ tó nílùú wa, in fact, you are a disgrace.
Ẹnu ẹ sọ̀hún. Ẹ gírèsì, ẹ gírèsì, kí ló sọ? Ìwọ lè ṣe gírèsì. Ṣé irú àkókò yìí lèèyàn máa sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀ nígbà tí kinní ń gbóná lọ́kàn ẹ̀ ní tó ṣẹlẹ̀ sí? Àbínú òjì Àlàbí, ọmọdé ní í ṣe náà ló bí àbínú.
Kò sí problem, sir. Ẹjọ́ ìsìnkọ ẹran tó mérè jẹ ló sọ gbẹ̀gìrì tó lómi sóòrò. Ọjà sì ni ẹ́ tá à ń torí ẹja tó ní àwọn oníjàgídíjàgan òun ló ń jà lẹ́yìn kùlé.
Torí ọjà rẹ̀ jà, ṣé torí tiẹ̀ lè réèbù ọmọ ọlọ́mọ?
Grandpa, ẹ má sọ yẹn o, kò lè jẹ́ torí tèmi, ó ṣe máa jẹ́ torí tèmi, ṣé mo rán yín ṣẹ́ ni?
Ṣùgbọ́n Ọlọ́run ní kí lọ fẹ́ yàwó.
Ìgbà náà wà ńkọ́, ṣé mo ní kẹ́ lọ rape ni? Pẹ̀lú bí obìnrin ṣe pọ̀ tó nílùú yìí, ẹ ní láti rí bí máa DPO burúkú tó kù yẹn, bó ṣe máa treat grandpa nígbà tá a lọ bá yín bẹ̀bẹ̀.
Ẹ màdìrídì ara ẹ ní o, èmi kọ́ lọ́ màdìrídì, òun wá dà nísìn, ọkà náwó àbí ọkàn. Orí tóyè ṣe ti wá gùdùgùdù ni, gùdùgùdù sì rèé, ọkàn fara jèsúrú lásán ni. Béèyàn bẹ́ẹ̀ mú gùdùgùdù tó jẹ́ tó lóun jèsúrú, yóò kí mọ́gúrú bí ń sáré ni ẹ̀.
Grandpa, ó ti tó. Ẹ má ẹ̀kan bá yín gbọ́n ta.
Wọn gbọ́dọ̀ gbọ́, iná ló bí mi.
Gbogbo bá ṣe ń gbìyànjú àti tú kókó yìí, bẹ́ẹ̀ ló ń díjú sí i. Ṣé ká wá sọ wípé àṣàṣetì ni?
Ṣó fẹ́ gbọ́? Ó ti sú èmi náà. Ìgbà tí mo rò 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 tí mi ò ríro, ó ní mo kọ̀ lẹ́yìn. Kí ni ká ṣe?
Oríta ìgan ló yẹ kó máa pè ní oríta kò yé mi mọ́. Bẹ́ẹ̀ ohun tó ti ní lójú ju olè lọ wà.
Láyé ìgbà kan nìyẹn o. Ẹ ṣe bí ìlú ìlà wà nígbà tí olóyè Bọ́lá Ìgè fi kú. Ṣé Nàìjíríà torí ẹ̀ wọ́n change orúkọ? Wọ́n ti Fúnṣọ́ Williams. Dípọ̀ Dínà ń kọ́. Àtàwọn ẹ̀mí èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ṣé bó ṣe yẹ kó máa rí nìyẹn? Ẹ́n? Àti wípé ṣé bó ṣe máa máa rí lọ nìyẹn?
Ìlú yìí ni ò fi àyè wádìí ìjìnlẹ̀ sílẹ̀. Kì í kúkú ṣe ẹjọ́ iléeṣẹ́ ọlọ́pàá. A dẹ̀ ti rí ọ̀tá tó pa ọ̀gá wa. Ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ iye ìbọn tó wà lórílẹ̀ yìí débi tá a máa mọ ọwọ́ ẹni tí irú ìbọn ọ̀hún wà. Kò sí kámẹ́rà lójú pópó débi tá a máa mọ iye èèyàn tó wà ládùúgbò. Wo, ìlú yìí ti rújú ju kó yanjú lọ.
Ó dáa, àwa ọlọ́pàá táwọn aráàlú máa máa fi ojú àìmọ̀ṣe wò ń kọ́.
Kí ló kàn wá pẹ̀lú yẹn? Kò yé wọn ni, ó dẹ̀ sì máa yé wọn. Ó ṣàṣòro kémi ta lé bàbá mi kí ni mo fẹ́ fi ra ẹ̀rọ tó ń wádìí ìjìnlẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá.
Nigeria will fail thee. Ó dáa, report wo la máa fọ̀gà báyìí?
Kí n tè ṣé Nàìjíríà kọ́ lọ́gàá ń gbé ni? Ọ̀ọ̀, bí nǹkan tá a bá rí la máa sọ fọ́gàá. Ẹ tọ́gàá bá dẹ̀ mọ̀ jù wá lọ, kóun náà rí rìpọ́ọ̀tù àbí àṣà ní para wa.
Ah.
Ṣíjú omi àtàìrọ̀ kì má fẹsẹ̀ sílẹ̀ fẹ́nu kan. Ilé ayé yìí róróró kí lẹ fẹ́ fi wé wá wí kò dàbí ìdá.
O sì wọ́n yà mí.
Kálukú kan ṣe bó ti wù, kálukú kan ṣe bó ti fẹ́. Ọ̀rọ̀ abẹ́lé o. Ọ̀rọ̀ abẹ́lé.
Àṣàbí ọmọ dùn.
Ọmọ ṣe o, bàbá tá a bá wà gùn ẹjẹ́ àkọ́jú mọ́ àbí wọn tẹ́lẹ̀wò ẹ̀tù tó débi tí ó ti gbàsọ tí ń la yán mọ́ra á mọ̀ tán.
Àǹtí Àṣàbí, mo ṣàkíyèsí pé ojú yín kọ́rẹ́ lọ́wọ́, ṣé kò sí?
Ẹ dá lóhùn jàre, nǹkan tí òyì ló ń pọ́n bẹ̀rẹ̀. Àwọn mọ̀lẹ́bí ló rán wa sí ọ.
Ṣé kò sí sá?
Ó ṣí o, ó tiẹ̀ dá tí wọ́n ní làákà tó mọ̀ pé bàbá téèyàn bá bá wá gan ní kọjú mọ́. Ẹ̀hún àwọn mọ̀lẹ́bí wọn rán wa sí ọ, wọn lóoru rẹ mú àwọn èyí yíyé òkúkú yé, èyí pípa ò sì pa, ó tún wáá fi àyè àpá wọn, ó ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó tún fi dẹ́mi bọ̀dá wa légbodò.
Èmi.
Dákun, jẹ́ n kò fúlò tẹnu mi tán o. Wọ́n ti wá fún ọ lọ́jọ́ báyìí, ìjọ́ 7 péré wọ́n sì fún ọ tó fi kú ònú ilé, tó bá wá kú ònú ilé, tó kú ònú ilé ìtijọ́ 7 báyìí pé mọ́ ọ lọ́wọ́. Wọ́n wò owó ọkọ̀ o, ọkọ̀ fẹ́ lọ́wọ́ dọ́dọ̀ ọkọ rẹ lọ́rùn. Sẹ́yìn ìrẹ́lẹ̀ sẹ̀ǹfù. Ẹ bá mi ń lé wa alájẹfẹ́nu lọlẹ̀ bí adìẹ. Ẹ̀hún ìjọ́ 7 ni o.
Àṣàbí, èmi Àṣàbí.
Kí ló dé tí àǹtí Àṣàbí wá sọ̀rọ̀ sí mi tó báyìí? Ṣé mo ṣẹ̀ wọ́n ti tẹ́lẹ̀ ni?
Ẹ orí Àṣàbí ni ò pé, ṣé bí ọba ṣe ẹ̀túfọ̀ fún ọ, ṣé bí ó yẹ kó jẹ́ ajẹun tán náà? Ṣùgbọ́n gbò tí sọ́bòde báyìí ní ìsìn, a jẹ́ pé kọ́ mọ́ ṣàfihàn. Ọjọ́ 7 péré làwọn mọ̀lẹ́bí fún ọ, bọ́ ọ bá kọjá ọjọ́ 7 ilé ọ̀gá ju ọ lọ. Èmi ń lélẹ̀. Mo ti ń lọ lé. Àní mo ti ń lọ lé. Owó ọkọ̀ dà. Èmi ìpìlẹ̀ tí mọ̀ pé kò lè yọ lónìí mọ́, Àṣàbí ti bọ́jà jẹ́. Àmọ́ láti ń tọ́sọ fún ọ, má gbàgbé o.
Ṣé DCO wà lọ́fíìsì?
Wọ́n wà lọ́fíìsì.
Okay.
Ṣé report yín ni?
Yeah.
Níbo lẹ wá conclude investigation sí báyìí?
Sórí case ikú ọ̀gá yìí, ó ti dé point tó jẹ́ wípé a máa need technology láti fi resolve problem tó wà lẹ́yìn. But fún àwa o, a ti suspend it for now. Yes.
A jẹ́ pé ọ̀gá ti kú gbé náà nìyẹn.
For now, mi ti lè sọ kankan pa ẹ̀ náà.
Ọ̀gá o, ọ̀gá o.
Báfẹ́fẹ́ bá fẹ́ igi oko agbọ́ ńlá níjù fèrèmù fèrèmù gbọ́dọ̀. Àjàdí Ògún, ọmọ ológun mọ̀sùn, ọmọ ayáwó ogun múmọgùnkẹ́, ọmọ rówó ra odidi erin lérí àtẹ. Èéṣe tọ́ọ̀jẹ́ lé òsinmi ó ti jẹ́ tọ́ọ̀ rán mi létí pé ẹni tó yẹ kó ṣe léde lẹ́yìn mi kò fi ń sáyé lọ. Bàbá mi Àtàmáfọ̀n, kò wù mí kí n má fi yín lọ́kàn balẹ̀, ṣùgbọ́n ó tọ́ kí n fi ẹ̀mí ìmoore hàn sí ọmọ tó ṣiṣẹ́ akin, àti pé mo fẹ́ ká ṣe ìkìlọ̀, ká jẹ́ kí ọmọ yìí mọ̀ pé ẹ̀san kì í gbé, àti wípé ìkà kò ṣeé fi san ìkà. Bó pẹ́ títí, Ọlọ́run á fẹ́lẹ́ṣẹ̀ níjìyà. Wọ́n ní ọ̀rẹ́ mi dà mí, èmi náà ó da ọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ á di méjì. Ó wù bó sùn màrí ọ̀bá làlá kanlẹ̀ kò rọrùn láti mojú ìtẹ́ olúfa láyé mi. Bàbá mi, ẹ tẹ Tóyè ṣe nínú dáadáa kí n lè fi ẹ̀dọ̀ lórí òróǹro níbi tí mo wà. Ayé ló ń fẹ́ Ògúnmọ̀ṣọ́, ọmọ òkè dúdú àṣàbàrí, àṣàbàrí ọkọjà ológun ní Ìkárẹ́. Ọ̀run rẹ o, ọ̀run rẹ o, ọ̀run rẹ.
Ẹ káalẹ́ sà.
Ó gbà pé mo ti sùn. Ẹ dákun.
Títí láyọ̀.
Sir.
Kí ló ṣe ẹ́? Àní ò jẹ́ àṣẹ tá a máa ṣe.
Ẹ wo, kò proper nínú ọ́fíìsì tá a wà yìí náà, ẹ jẹ́ ká jáde síta ní sáà nonsense ni mo ṣe.
Wo, complaint ẹ ti pọ̀ jù. Gbogbo nǹkan náà ń ṣe nínú uniform. Ṣé bẹ́ẹ̀ mi mo wọ uniform? Ah, ṣé gbogbo wa máa jẹ́ pastor ni? Wò ó ṣe.
Ọ̀gá.
Fi pàdé ẹ̀. Má bàa ṣe báyìí, ló jẹ́ dìde dìde tí ẹ̀ náà mi náà. Má ṣe mẹ́ẹ̀.
Ah! I'm sorry, sir.
Sorry fún kíni?
Fáìlì tẹ́ ní pé kí n wá drop ni mo gbé wá, sir.
Mi ò mọ mo ṣe bí fáìlì tí mo ní kó jẹ ló wá pọ̀ fún mi padà ni. Jọ go fáìlì òṣì lọ. Kí ló ṣe tẹ máa ṣe báyìí náà? Ẹ́ wọ́n dé wọ́n dé wá bí iṣẹ́ ọlọ́pàá. O ṣé ọ̀pọ̀ orúfin nìyẹn? Ilẹ̀kùn yẹn, you are to knock before coming in and not the other way round.
I'm sorry, sir.
Wá dé wá nà fáìlì sí mi sìn. Go back, my friend.
Sir. Gbogbo ìgbà ni ọ̀gá wa máa ń gbé ògo iṣẹ́ ọlọ́pàá wọ omi. Ìwà ìbàjẹ́ tó wà lọ́wọ́ ọ̀gá wa kò kéré rárá. Àrí ìgbọ́dọ̀ wí, àmọ́ ṣe hùn. Nítorí wípé ọ̀gá wa mọ èèyàn tó pọ̀ lókè. Ẹni tó bá dán wò láti fi ẹjọ́ ọ̀gá sùn, iná mú onítọ̀hún. Erinmilókun tó dán wò lódò, Yemọja ló gbé lọ.
Ó kù. Ẹ̀ṣẹ̀ wo ló wá ṣẹ̀wọ̀ tó fi kàn án gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tó fi dá sẹ̀ríà fún?
Ṣebí wọ́n ní tí kò bá sí ẹni tí ó bí ni, ìwà ta ni yóò mú mi máa ń gbẹ̀rẹ̀gẹ̀jìgẹ̀ lára èèyàn ni. Gbogbo ìgbà tí mo bá ti lọ sí ọ́fíìsì ọ̀gá, lọ̀gá máa ń dá mi láàmú. Wọ́n wá ṣe é jù ní ọjọ́ kan. Sir.
Stop that! Ó ga o. Superior officer, mo máa bá yín sọ̀rọ̀, ẹ̀ ní gbọ́. Àwọn aládẹ̀mọ́ tó dáa fún yín.
Oh, excuse me, sir.
What is excuse? What is that? Kí ló ń ṣe ẹ́? Látijọ́ ẹ̀, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe Orí mi nírú situation yẹn, o mọ̀ pé ọ̀dọ́ yẹ kó wà ń pò yẹn.
Yes, sir.
Ìgbà tí mi ò rí nǹkan ṣe náà ni mo ní máa fọmọ èkùrọ́ ṣeré. Ọmọ èkùrọ́ nìyẹn.
Ẹ sir, ẹ sir.
Ìwọ lọ pẹ́, ìwọ lẹ́yìn, ìwọ ló pọ́n, ìwọ ló tó jẹ. See, listen, bó ṣe máa lọ lélẹ́yìí. Ah, yeah, that is it. Ọmọ aláta a máa date ọmọ aláta. Elépo a máa date elépo. Àwọn tó ń ṣe tíátà yẹn, wọ́n á máa date ara wọn. Àwa ọlọ́pàá, àwa náà
Ẹ sir, ẹ sir, ẹ sir, please, sir.
má ṣe Má ṣe bẹ́ẹ̀. Ok.
Ẹ sir.
Sórí alájà ló máa fẹ́ aláàjì. Gbogbo ẹ̀ lọ́lọ́run ti tò sílẹ̀.
Sir, sir, please.
Kí ló ṣe é jọ?
Hello, sir. Morning, sir. Kò yé mi, sir. Mo ṣe promotion exam. Ah. Orúkọ mi ò sí ńbẹ̀ kẹ̀. All right, sir. Màá find out. Bye bye, sir. Ah. Àbí ọ̀gá ló yọ orúkọ mi kúrò bẹ́ẹ̀ ni?
Yes, èmi ni mo yọ.
Ṣé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ní awí fúnni kó tó dání, àgbà nínú oníjàkadì.
Ọ̀gá, ẹ̀yin lẹ yọ.
Bẹ́ẹ̀ni, and let me tell you one more thing. Tí mo bá ṣì wà lórí erùpẹ̀, tí mo ṣì mí gẹ́gẹ́ bí èèyàn, I can assure you this. Ò ní rí one single promotion. Yes, I swear to the Almighty.
Fúnra ọ̀gá ni wọ́n sọ fún mi wípé tí àwọn ò bá kú, mi ò lè ní ìgbéga lẹ́nu iṣẹ́. Ah, ṣé kí n wá káwọ́ gbéra ni? Ìdí nìyẹn tí ọ̀rọ̀ èmi àti Tóyè ṣe wọ ara wọn. Inú ilé mi ni. Àlejò kì í wá mi wá sílé. Àmọ́ nítorí ìgbésẹ̀ tá a fẹ́ gbé, ó máa ní láti wá mi wá.
Tí n bá wọlé ńkọ́?
Fine. You will have to rape me.
Rape?
Yes. Alẹ́ ló máa wá. Tó bá ti dé, èmi á pariwo kí etí àwọn ará àdúgbò má bàa dì sí, àti wípé ká lè ní ẹlẹ́rìí. Mo ṣetán láti sacrifice anything láti rí ẹ̀yìn ọ̀gá mi. Àmọ́ o, ìwọ náà máa lò 7 good days nínú cell.
But mo lè dènà dé níkọ̀rọ̀ kí n yìnbọn fún, kí n dẹ̀ sá lọ.
Gbàgbé ẹ̀, o ò lè sá jìnnà tó wọ́n máa fi tẹ̀ ẹ́. Ìwọ náà ló máa pa fúnra ẹ̀. Èmi kàn máa ní láti fi ẹ́ pamọ́ ní fúngbà díẹ̀ kí wọ́n má bàa fura sí ẹ. Mo fẹ́ kí ọ̀gá mi mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ń dáni lóró abẹ́lẹ̀, ikú abẹ́nú ló máa ń pa irú wọn.
Èyí ni pé ọ̀fọ́ tó gé Tóyèsé jẹ ló fìrù na ìwọ náà ọmọ yẹn sọ̀kẹ́. Ṣùgbọ́n o lè jàgbá kọ́ má ṣe lójú fìrí. Tóyèsé títí láyọ̀ ẹ á ti wá ṣe é tá a fi rẹ́jẹ̀ lẹ́nu ajẹ́ yín tọ́pọ̀ mọ́jẹ́.
Ìwọ náà ni kò sọ fún mi.
Uncle, ebi ń pa mí, mi ti jẹun látàárọ̀.
Oúnjẹ gan lọ́wọ́ bí wàá jẹ. Mo rò pé wọ́n bá mi ṣe ọ́.
Ẹ jọ̀ọ́, kí ni mo tíì ṣe? Àbí gbogbo nǹkan ló ń jọ yín lójú ni? Kí ni mo tíì ṣe tẹ́nìkan ò ṣe rí? Ṣèbéyàn ló ń rape under age.
Mi ò mọ̀. Wé mi àti ọ̀lọ́rọ̀ oníbàárà ìfẹ́ di. Sí ọ. Òpònú.
Èmi náà.
Ọmọ tó yẹ kí wọ́n lù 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 kan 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 lù pa síbẹ̀ wọn.
Sergeant prison.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ní ebi ń pa òun kóun ò tí ì jẹun látàárọ̀.
Orí ẹ̀ ló burú. Ṣé aláya ìgbóúnjẹ wá síbi tó fẹ́ jẹ?
Stupid. Ṣé mi ló rẹ léyìí fún? Ó tutù sá. Ah. Ah. Ọlọ́run mi ò ní ìtutù.
Grandpa, arákùnrin yìí ló ṣàkóbá fún daddy tí wọ́n fi lé wọn níbi iṣẹ́ ọlọ́pàá. Ìtìjú àti ìrònú ló mú kí daddy ṣe bí ọkùnrin. Àwa ti sunkún darí. Àwọn mọ̀lẹ́bí etí ẹ̀ náà ti sunkún. Méjèèjì kíra wọn.
Yàtọ̀ sí yẹn, grandpa, àìmọye ènìyàn ni ọ̀gá mi ti dá ní oró abẹ́lé. Òun ló fà á tóun náà fi kú ikú abẹnú.
Ah! Èyí má dé wọ̀nyí ẹ kéwèé. Ẹ fi tọmọdé bọ̀. Ẹ kéwèé. Tẹ́ ẹ bá fi tọmọdé bọ̀, kí lẹ rò débi ẹ ń ṣèdájọ́ látọwọ́ yìí? Ẹ rónà ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ kínkínní lọ́wọ́ èèyàn. Ẹ bá wò sànsàn tẹ́ ẹ bá ṣèdájọ́ ẹlẹ́ṣẹ̀ títí tẹ̀mí bọ́, ẹlẹ́ṣẹ̀ lẹ́yìn náà ti pààyàn. Ẹni tó bá wá pààyàn ní ẹni ó fi idà pààyàn, idà náà là á fi pa. Ìwọ ń pé ọ̀gá rẹ̀ ọ̀dà, ìwà tọ́gá rẹ̀ wù tó fi di burúkú nínú ọlọ́pàá, òun ni ìwọ náà wù yí mẹ́nà. Bọ́pẹ́ bọ́yá owó tó farahàn, ọlọ́pàá ó ṣèwádìí. Jọ́ wọn bá wá ṣèwádìí tí wọ́n rí i pé kú ọ̀gá rẹ̀ ọwọ́ ẹ̀ ló ti wá, irú ọlọ́pàá wo nìwọ náà máa jẹ́ ńgbà náà? Tá a bí wọ ọjọ́ mi, yóò sì jọ bàbá ẹ tọ́jú ọmọ mi. Wọ́n ní bọ́mọ ọjọ́ ṣòkòtò ṣe bí ìjọ kíjì pa. Ta ló bí ìwọ tí wọ́n ń gbẹ̀san kú lọ́wọ́ èèyàn? Ah, Tóyèsí ọ̀dà pààyàn, Títílayọ̀ apààyàn níwọ náà. Ẹni bá fi idà pààyàn, idà ni ó fi pa òun náà. Àmọ́ o, láti wákàtí ọ̀wọ̀ yìí, n gbọ́dọ̀ kófìrí ẹ̀yin méjèèjì papọ̀. Ibi ẹ̀bàdé ó tó gẹ́ títí tí ìdájọ́ Elédùà ó fi dé lérí yín. Torí mo mọ̀ pé bọ́pẹ́ o, bọ́yá o, ìdájọ́ Elédùà ń bọ̀. N ó mú yín gẹ́gẹ́ bí apààyàn, n ó sì ṣèdájọ́ apààyàn fún yín. Ẹ rántí olórin tí kọ́ tó ní béèyàn ò mú Ọlọ́run ọ̀hún kọ́ apààyàn tí ń pànìyàn jáyé ọdẹ ìpọ̀dẹ̀ jáyé o. A lè ní yọ̀pẹ́ kọ́yá, a sì lè pé yọ̀yà kọ́pẹ́. Apààyàn nìyí, wọ́n pa ẹ̀yin méjèèjì.
Kò ní tán nílẹ̀ o. Ìwà tí a bá wù lọ́jọ́ kan kò ní tán. Onídàájọ́ Ọlọ́run nìyẹn o, ẹ fún láyè kó dájọ́ tí kò wá wá ló máa fún àforóyè àrò Jẹ́ kóró tán nílẹ̀ fìjà mọ́ lọ́hùn ọba. Má sọ pé dandan ni ló máa gbẹ̀san. Tàbá gbẹ́ kótó rẹ̀ mi fò ẹgbẹ́. Lágbájá pẹ́ nìkan rí, tàmẹ̀dùn pẹ́ nìkan rí, máa fi tì.